Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in the highest.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God.
Ọlọ́run tí ó ń dá wa sí láti ìbẹ̀rẹ̀ ọdún wa.
The God that is preserving us since the beginning of the year.
Nítorí pé èní kú tuntun ní 30 ọjọ́ nínú oṣù kẹwàá.
So because today is the 30th day in the month of October,
A dá gbogbo padà sí ọ̀dọ̀ bàbá olùtọ́jú.
We return all the glory back to our caregiver.
Ẹ ṣé lórí ìdílé ẹnìkọ̀ọ̀kan.
Thank you over each family.
Lórí ayé ẹnìkọ̀ọ̀kan, ẹ ṣeun.
Over each person's life, thank you.
Lórí ìgbéyàwó ẹnìkọ̀ọ̀kan, ẹ ṣeun.
Thank you over each person's marriage.
Lórí Nàìjíríà, Ogun State, ẹ ṣeun.
Thank you over Nigeria and Ogun State.
Tí ẹ̀ ń dáàbò bò wá.
That you are preserving us.
Tí ẹ̀yin Ọlọ́run ń ṣàkóso wa.
That you are dominating us.
Lálẹ́ yìí, ẹ tún bá ọkàn kan sọ̀rọ̀.
Tonight, speak to each heart.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín fà wọ́n mọ́ ọ̀dọ̀ ara yín.
Let your word draw them nearer to you.
Gbogbo ẹ̀yin aládùúà, ẹ ò ní gbàdúrà àgbàtì.
All the prayerful ones, you will not pray in vain.
Àdúrà ò ní ṣe tí yín tì.
Prayer will not fail you.
Mo sọ fún ẹnìkan, ojú àdúrà kò ní tì ọ́.
I tell someone, you will not be put to shame in prayer.
Àmín.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣé.
Those of you supporting us, thank you.
Ẹ má dáwọ́ dúró.
Don't stop.
Jésù yóò bùkún fún yín.
Jesus will bless you.
Mo ń tẹ̀síwájú ní àkórí wa.
I'm proceeding in our topic.
Ohunkóhun tí ìwọ bá béèrè.
Whatsoever ye shall ask.
Part 3.
Part 3.
Matthew 18 verse 19.
Matthew chapter 18 verse 19.
Matthew orí 18.
Matthew chapter 18 verse 19.
Ẹsẹ̀ 19.
Mo wí fún yín ẹ̀wẹ̀ pé bí ẹni méjì nínú yín bá fi ohùn ṣọ̀kan ní ayé yìí ní ti ohunkóhun tí wọn ó béèrè, a ó ṣe fún wọn láti ọ̀dọ̀ bàbá mi tí ń bẹ ní ọ̀run wá.
Amen.
Again, I say unto you that if two of you shall agree on earth as touching anything that they shall ask, it shall be done for them of my Father which is in heaven.
Ọlọ́run ṣà ń tẹnumọ́ ọ̀rọ̀ yìí.
God keeps saying this word
Pé ohunkóhun tí ìwọ bá béèrè,
that whatsoever ye shall ask, He will give unto you, and so shall it be.
wọ́n ò fi fún ọ. Bẹ́ẹ̀ lórí. Mo fẹ́ sọ fún wa lónìí.
I want to tell us today, by the power of God, on the 17th of October, November, that is our anniversary day.
Ní agbára Ọlọ́run. Ní ọjọ́ 17 oṣù kọkànlá. Ọjọ́ náà ní ọjọ́ àjọ̀dún wa. Tí oníwàásù wa torúkọ wọn jẹ́ Reverend Dr. M.O. Adeleke.
The name of our preacher is Dr. Reverend M.O. Adeleke.
Àti onísọjí wa ní Pastor Taiwo Israel Akinleye.
And our revivalist is Pastor Taiwo Akinleye.
Mo gbàdúrà wípé Ọlọ́run àjọ̀dún yóò ṣe ohun tuntun nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa.
I pray that the God of anniversary will do a new thing in each and everyone's life.
Àmín.
Amen.
Ohunkóhun tí o bá béèrè.
Whatsoever ye shall ask.
Àdúrà jẹ́ ohun pàtàkì kan gbòógì
Prayer is a very important thing
tí ènìyàn fi ń bá Ọlọ́run sọ̀rọ̀.
that man speak to God through.
Àdúrà jẹ́ irinṣẹ́ pàtàkì
Prayer is an important instrument that one use in requesting from God to become.
tí ènìyàn fi ń béèrè lọ́wọ́ Ọlọ́run láti fi dà. Ìwé orin ṣí àwọn ẹni ẹ̀mí lójú
The hymn book opened the eyes of the spiritual people
sí ohun tí àdúrà ń ṣe fáwọn tí ó lè gbàdúrà.
to what prayer does to those that could pray.
Nínú ìwé orin wa 577.
In our hymn book 577, in 577,
Ìwé orin 577. Ó ní wákàtí àdúrà dídùn
it's a sweet hour of prayer that take me away from the world and bid me at my Father's throne.
gbé mi lọ kúrò láyé. Lọ iwájú ìtẹ́ bàbá mi. Kí n sọ gbogbo ẹ̀dùn mi fún.
Make all my wants and wishes known.
Nígbà ìbànújẹ́ àti àrò.
In seasons of distress and grief, my soul has often found relief and oft escaped the tempter's snare.
Àdúrà láàbò fún ọkàn mi. Èmi sì bọ́ lọ́wọ́ èṣù. Gbà tí mo bá gbàdúrà dídùn.
By the time I've said sweet prayer, stanzas 2, say sweet hour of prayer.
Stanza 2. Ó ní wákàtí àdúrà dídùn. Ìyẹ́ rẹ̀ yóò gbé ẹ̀bẹ̀ mi
Thy wings shall my petition bear to him whose truth and faithfulness engage the waiting soul to bless.
lọ sọ́dọ̀ ẹni tó ṣe ìlérí láti bùkún ọkàn àdúrà. Bó ti kọ́ mi kí n wojú rẹ̀,
The way he taught me to look at his face and believe in him
kí n gbẹ́kẹ̀lé, kí n sì gbà, kí n sì gbàgbọ́.
and trust.
Wọ́n kó gbogbo àníyàn mi lé ní àkókò àdúrà dídùn.
I will cast on him every my care and wait for this sweet hour of prayer.
Má gbàgbé.
Don't forget.
Àkórí wa ní ohunkóhun tí wọ́n bá béèrè.
Our topic is whatsoever ye shall ask in prayer.
Nínú àdúrà ni o máa ti sọ gbogbo ẹ̀dùn ọkàn rẹ fún Ọlọ́run.
You will tell God all your heart desires.
Ohun tó lè bá ènìyàn sọ.
What you cannot tell man,
Nínú àdúrà ló ti sọ ẹ̀dùn ọkàn rẹ fún.
you will tell him in prayer.
Nínú àdúrà ló ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún.
You will say all your sins in prayer.
Ẹ̀ṣẹ̀ tó lè jẹ́wọ́ fún ènìyàn àbí fún olùṣọ́àgùtàn, Nínú àdúrà, ó jẹ́wọ́ rẹ̀ fún Ọlọ́run.
The sins you cannot tell your pastor or human, you tell him.
Àdúrà ló máa gbà ọ́ ní ọwọ́ èṣù
It is prayer that will save you from Satan through Jesus Christ.
nípasẹ̀ Jésù Kristi. Olórin tún tẹ̀síwájú pé ẹ̀bẹ̀ àdúrà rẹ máa dé ọ̀dọ̀ Ọlọ́run,
And it proceeded that that your plea will get to God, the one that promised that you should pray, for him to bless the soul of the prayerful one.
ẹni tí ó ṣèlérí pé kí o gbàdúrà, kí ó lè bùkún ọkàn aládùúà. Gbọ́ ọ̀rọ̀ tó ṣe pàtàkì fún gbogbo aládùúà tí olórin yìí sọ.
Listen to an important word to everyone praying that this musician said.
Àkọ́kọ́, ó ní kí o wo ojú rẹ̀, ìyẹn ojú Ọlọ́run nínú àdúrà.
Say He said you should seek his face in prayer.
Má wojú èèyàn.
Don't seek man's face.
Ó ní kí o gbẹ́kẹ̀lé Ọlọ́run nínú àdúrà.
Say you should believe in God in prayer.
Torí náà la ṣe rí ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọba Asa.
That was why we saw a man called King Asa.
Ó gbẹ́kẹ̀lé Ọlọ́run.
Trusted in God.
Ẹ jẹ́ bá mi ka Kíróníkà kejì.
Second Chronicles chapter 14 verse 14.
Orí 14. Ẹsẹ̀ 11. 11.
11.
Kíróníkà kejì.
Second Chronicles chapter 14 verse 11.
Orí 14. Ẹsẹ̀ 11.
Ásà sì ké pe Olúwa Ọlọ́run rẹ̀, ó sì wí pé, Olúwa, lọ́dọ̀ rẹ bákan náà ni fún ọ láti ran alágbára ènìyàn lọ́wọ́ tàbí ẹni tí kò ní agbára. Ràn wá lọ́wọ́, Olúwa Ọlọ́run wa, nítorí tí àwa gbẹ́kẹ̀lé ọ. Ní orúkọ rẹ ni àwa ń tọ ọ̀pọ̀lọpọ̀ yìí lọ. Olúwa, ìwọ ni Ọlọ́run wa, má ṣe jẹ́ kí ènìyàn kí ó borí rẹ.
Olúwa. Àmín.
And Asa cried unto the Lord his God and said, Lord, it is nothing with thee to help, whether with many or with them that have no power. Help us, O Lord our God, for we rest on thee, and in thy name we go against this multitude. O Lord, thou art our God. Let not man prevail against thee.
Mo fẹ́ ṣe lójú sí kankan.
I want to open your eyes to something.
Ó ní má ṣe jẹ́ kí ènìyàn kí ó borí rẹ.
He said, "Let not man prevail against thee."
Náà ó ti ti ìjà yẹn sí ọ̀dọ̀ Ọlọ́run.
He have put everything unto God.
Pé Ọlọ́run má yẹ kí ọ̀tá borí rẹ o.
That God don't allow enemy to overcome you.
Mo fẹ́ béèrè, báwo lè ọ̀tá ṣe lè borí Ọlọ́run?
I want to ask, how can enemy prevail God?
Kò sí. So, ó ti yọ ara rẹ̀ kúrò nínú ìjà yẹn.
He already removed himself.
Ó ti fọlọ́run sórí ìjà sójú ìjà.
He have placed God on the battlefield because he trusted in him.
Nítorí òun ló gbẹ́kẹ̀lé. Nítorí náà, ó ní ìwọ ni Ọlọ́run wa.
So therefore, say, "Thou art our God, and do not allow man to prevail."
Má jẹ́ kí ènìyàn ó borí. Ọba Asa ti rí pé òun kò ní agbára láti ja ìjà náà.
King Asa knew that he has no power to fight the battle.
Bí a bá wá wo ẹsẹ̀ 12.
If you look at verse 12,
Ó ní bẹ́ẹ̀ ni Olúwa kọlu àwọn ará Ethiopia níwájú Asa àti níwájú Juda.
So the Lord smote the Ethiopians before Asa and before Judah.
Nítorí ọba Asa ti wípé má ṣe jẹ́ kí ènìyàn kó borí rẹ.
Because King Asa already said, "Let no man prevail against thee."
Olúwa sì dìde.
And the Lord arose and smote the enemy.
Ó sì kọlu àwọn ọ̀tá. Mo gbàdúrà fún ìwọ tí o gbẹ́kẹ̀lé Olúwa.
I pray for you that trusted in the Lord.
Gbọ́ dáadáa, ìwọ tí o gbẹ́kẹ̀lé Olúwa.
You that trusted in the Lord.
Olúwa yóò gba ìjà rẹ jà.
The Lord will fight your battle
Yóò sì ṣẹ́gun àwọn ọ̀tá rẹ níwájú rẹ.
and will conquer your enemy before you.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ohun kẹta tí olórin yìí sọ ni pé kí n sá gbàgbọ́.
The third thing this musician said, for me to believe.
Mo sọ fún yín ní part one àkórí yìí pé ohun tí wọ́n ń pè ní ìgbàgbọ́ ní iyọ̀.
I told you in the part one of this topic that what is called belief is salt.
No, faith, faith, faith.
Faith.
Ha, òun ní iyọ̀.
Is salt.
Iyọ̀ ló máa ń mú ọbẹ̀ dùn.
It is salt that sweet in soup.
Ìgbàgbọ́ rẹ ló máa mú àdúrà rẹ dùn.
It is your faith that will make your prayer sweet. The fourth one.
Ẹ̀kẹrin, ó ní kí o sì kó gbogbo àníyàn rẹ lé
He said you should cast all your burden upon him during the time of prayer.
ní àkókò àdúrà. Ó ní yóò sì dá gbogbo àdúrà rẹ.
Said he will answer all your prayer.
Inú àdúrà rẹ yóò máa jó sí lórúkọ Jésù.
The fire of your prayer will keep burning in Jesus' name.
Gbogbo ohun tó kó sí àyà bí ohun àníyàn,
Everything you place on your chest,
kó lé àdúrà.
place it on prayer.
Àkórí wa pé ohunkóhun tí wọ́n bá béèrè.
Our topic says, "Whatsoever ye shall ask."
Ẹsẹ̀ àkórí ẹ pé Bíbélì pé ohunkóhun tí ẹni méjì.
The Bible says, whatsoever two people, husband and wife, prayer partners, if you ask
So ọkọ àti aya, ẹ̀yin prayer partner, bẹ́ẹ̀ bá béèrè ní fífi ohùn ṣọ̀kan pé yóò ṣiṣẹ́, yóò sì ṣe é láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
in one voice that it will work, he will do it from the Lord.
Wá wo ohun tí Bíbélì sọ o.
Look at what the scripture says in the book of Ecclesiastes chapter 4 verse 9.
Níwèé Oníwàásù orí 4 ẹsẹ̀ 9. Oníwàásù orí 4 ẹsẹ̀ 9.
Ecclesiastes chapter 4 verse 9.
Ẹni méjì sàn ju ẹnìkan nítorí wọ́n ní èrè rere fún làálàá wọn.
Yes.
Two are better than one because they have a good reward for their labor.
Ọkọ àti aya, ẹ̀yin prayer partners, èrè wà nínú àdúrà o.
Husband and wife, prayer partners. There is reward in prayer.
Tí ẹ bá fi ọkàn ìṣọ̀kan gbà á.
If you pray with unity, behold,
Wò ó, inú èṣù àti ọ̀tá
Satan and enemy are not happy
kì í dùn tí ọkọ àti ìyàwó bá ń gbàdúrà pọ̀.
when couples pray together.
Nítorí náà, ìwọ ẹni ẹ̀mí, fi ẹ̀mí ìṣọ̀kan gbàdúrà papọ̀ pẹ̀lú ẹnìkejì rẹ.
So therefore, you spiritual person, pray with the spirit of unity with your partner.
Ẹ ó rí ìdáhùn àdúrà gbà.
You will receive the answer to your prayers in Jesus' name.
Ní orúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo ọkàn tí ó ń gbọ́ mi.
I pray for every soul that is hearing me.
Inú àdúrà rẹ
The fire of your prayer will not die.
kò ní kú. Inú àdúrà rẹ kò ní kú.
The fire of your prayer will not quench, but will keep burning in Jesus' name.
Ṣùgbọ́n yóò máa jó sí lórúkọ Jésù. Bíbélì ṣe wípé Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 19.
That's why the Bible says, First Thessalonians chapter 5 verse 19.
Ó ní ẹ má ṣe paná ẹ̀mí.
Say, quench not the spirit.
Mo gbàdúrà ní ẹ̀kọ́ sí pé iná fìtílà àdúrà rẹ kò ní kú.
I pray once more that Amen, the fire of your prayer will not quench.
Wo ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jeremiah.
A man called Jeremiah.
Ó wí pé nínú ìwé Jeremiah 20 verse 9.
In the book of Jeremiah chapter 20 verse 9.
Jeremiah 20 verse 9.
Jeremiah 20 verse 9.
Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ ń bẹ bí iná
Say, but your word stands like fire,
tí ń jó nínú mi, tí a sè mọ́ inú egungun mi.
burning inside of me, that is being shut up in my bones.
Ó gbọ́ tí a sè mọ́ inú egungun mi.
That is being shut up in my bones.
Ẹ ó kò ṣeé pa.
It's unquenchable.
Torí náà jẹ́ kí ọ̀rọ̀ àdúrà ìyìn máa jó nínú rẹ.
Let the word of prayer and praises keep burning in you.
Ní ọjọ́ kan, ọba kan dìde láti pa inú àdúrà tí ń jó nínú ayé àyànfẹ́.
One day, a king arose to kill, quench prayer that was burning in the life of the beloved.
Ọba náà fi ara rẹ̀ sí ipò Ọlọ́run.
The king placed himself in the position of God.
Pé kí gbogbo ènìyàn máa gbàdúrà sí òun
That everyone should be praying to him for answer whatsoever they want.
fún ìdáhùn ohun tí wọ́n bá fẹ́. Nítorí pé ó wà nípò ọlá.
Because he is in wealthy position.
Ṣùgbọ́n ọkùnrin kan tí ó kún fún iná àti ẹ̀mí àdúrà gbígbà.
But a man that was filled with fire and the spirit of prayer.
Tí ẹ̀mí àdúrà gbígbà ti di ẹ̀mí rẹ̀
That spirit of prayer become his spirit and his blood says it's impossible.
àti ẹ̀jẹ̀ rẹ̀. Ó wí pé kò ṣeé ṣe kí a má rí.
Never.
Pé Ọlọ́run nìkan ní kí a máa gbàdúrà sí.
That God alone we should pray to.
Ọkùnrin wo ni mò ń sọ?
Which man am I talking to?
Mo ń sọ nípa ọkùnrin tá a pè ní Dáníẹ́lì.
I'm talking about the man called Daniel.
Níwèé Dáníẹ́lì orí 6.
In the book of Daniel chapter 6, verse 7 to 10.
Ẹsẹ̀ 7 dé 10. Lẹ́yìn tí àwọn ọlọ́tẹ̀ ti kó ara wọn jọ
After the conspiracy have gathered themselves to make a bad law because of Daniel the prayerful one.
láti ṣe òfin búburú nítorí Daniel aládùúà tí ọba ti fi ọwọ́ àti àṣẹ sí òfin náà.
And the king already signed the law.
Bíbélì wípé Daniel lọ sí ilé rẹ̀ láti gbàdúrà bí ìṣe rẹ̀.
The Bible says Daniel went to his house to pray. As his act.
Daniel sọ nínú ara rẹ̀ pé ní ibi tí àdúrà ti gbé mi dé nínú ìjọba yìí
Daniel said within himself that where prayer have taken me to in this kingdom
tí mo fi tayọ ju gbogbo àwọn ìyókù lọ.
that made me excel more than others.
Kì í ṣerú èmi náà máa palẹ̀ mọ́ nínú àdúrà.
It is not someone like me that will be shut up in prayer.
Nítorí Daniel ń tẹnu wọn wípé kì í ṣe nísinsìnyí ló máa rẹ̀ mí nínú àdúrà.
Daniel repeated it that I won't get weary in prayer now because of one law.
Nítorí òfin rádaràda kan. Pé kì í ṣe ní nísinsìnyí lẹ́nìkan máa pa iná àdúrà mi.
It is not now that someone will quench my the spirit of prayer that is burning.
Tí ó jó. Wò ó, ìwọ tí o mọ ibi tí àdúrà ti gbé ọ dé.
Behold, you that know that where prayer have taken you to.
Ìwọ tí o mọ iṣẹ́ ribiribi tí àdúrà ti ṣe.
You that know the impact of prayer.
Tó bẹ́ẹ̀ tí wọ́n ń pè orúkọ rẹ ní àdúrà.
To the extent that they are calling your name prayer.
Tí wọn náà mọ̀ dájú pé ibùjókòó tí o ní
That you know surely that the home you have is the work of prayer.
iṣẹ́ àdúrà ni. Oyún tí o ní iṣẹ́ àdúrà ni.
The pregnancy you have is the work of prayer.
Ọmọ tí o bí
The child you gave birth to.
tí o mọ̀ dájú pé àdúrà ló fi bí.
That you know for sure you gave birth to them with prayer.
Àti pé àdúrà ni kò jẹ́ kí àwọn òkùnkùn ti borí rẹ.
And that it is prayer that does not allow darkness to overshadow you.
Àdúrà gbígbà rẹ ni kò jẹ́ kí àjẹ́ kí ó ti pa ọ́.
It is your prayer that does not allow witches to have killed you.
Ọ̀rọ̀ yìí mú mi rántí ọkùnrin kan
This one made me to remember a man that wanted to get married.
tó fẹ́ fẹ́ ìyàwó tí pásítọ̀ rẹ̀ wí fún pé kò sí ọ̀nà níbẹ̀.
That the pastor told him that there is no way.
Pé mo ti gbàdúrà dáadáa pé kó má ṣe é.
That I have prayed that I shouldn't do it.
Ṣùgbọ́n kò gbọ́ nítorí wípé mo fẹ́ràn rẹ̀.
But he didn't listen because he said I love her.
Nígbà tí ìgbéyàwó rẹ̀ pé ọdún 10 pẹ̀lú ọmọ mẹ́ta tọ́lọ́run ti yọ̀ǹda fún ọ.
When the marriage clocked 10 years, with three children God granted him.
Ní ọjọ́ kan ní ìyàwó pé ọkọ rẹ̀ wípé wo wọ́n rán òun wá láti ìjọba òkùnkùn
One day the wife called the husband that she was sent from the kingdom of darkness to kill him, but she couldn't succeed.
láti wá pa á. Ṣùgbọ́n òun kò rí ṣe. Mo sọ lórúkọ Olúwa ẹni fẹ́ gbẹ̀mí rẹ̀ lójijì kò ní rí ṣe.
I say it in the name of the Lord. The one that wants to kill you suddenly, amen, will not succeed.
Ó ní nítorí pé coverage kan wà ní ara rẹ̀.
He said Ìbò nǹkan kan bo ara.
Wípé pé àpé ààbò kan bò ó.
That there is something covering him.
Wípé gbogbo ìgbà tí òun bá fẹ́ pa á
That every time she wants to kill him,
ní ààbò kan máa ń bò ó.
there is always a shield on him.
Òun kò rí ṣe.
She couldn't do it.
Wípé gbogbo àwọn tí wọ́n jìjọ rán wọn níṣẹ́ wá sí ayé
That every one of them that was sent to the world to kill glorious people have succeeded.
láti wá pa àwọn olókìkí ènìyàn ni wọ́n ti rí ṣe. Ṣùgbọ́n òun nìkan ni kò rí ṣe.
But she's the only one that doesn't succeed.
Nítorí ẹnìkan ń bẹ tí ó jẹ́ ààbò fún ọkọ rẹ̀.
Because there is someone that is a shield for her husband.
Gbọ́ májẹ̀mú ńlá yìí nínú ìwé Isaiah 51 verse 16b.
Listen to this great covenant. In the book of Isaiah chapter 51 verse 16b.
Mo sì ti bò ọ́ mọ́lẹ̀ ní òjìji ọwọ́ mi.
I have covered thee in the shadow of my hand.
Ó ní mo ti bù ẹ́ mọ́lẹ̀ ní òjìji ọwọ́ mi.
I have covered thee in the shadow of my hand.
Òun ni ò jẹ́ kí obìnrin yẹn kó rí pa.
That was why the woman could not kill him.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni májẹ̀mú Ọlọ́run wà fún gbogbo aláboyún.
Likewise, there is a covenant of God for all pregnant women.
Nínú ìwé Isaiah 27 verse 3.
In the book of Isaiah chapter 27 verse 3.
Èmi Olúwa ni ó sọ ọ́.
I, the Lord, said it.
Èmi ò bu omi wọn nígbàkúgbà kí ẹnikẹ́ni má bàa bà á jẹ́. Èmi ò ṣọ́ ti òru ti ọ̀sán.
I, the Lord, do keep it. I water it every moment, lest any hurt it. I will keep it day and night.
Ìwọ ló wà nínú oyún.
You are pregnant.
Sopọ̀ mọ́ ọ̀rọ̀ májẹ̀mú yìí.
Key with this word of covenant.
Ìwọ àti ọmọ rẹ.
You and your child.
Ọlọ́run yóò dáàbò bò yín.
God will protect you.
Jésù yóò sì bu omi wọ́n Yóò bomi rin ọ́.
And Jesus will water you. Will water you.
Wàá sọ̀kalẹ̀ ní ayọ̀ àtàlàfíà.
You deliver safely.
Ìkà ènìyàn kò ní pààrọ̀ ọmọ inú rẹ.
Wicked people will not change your child.
Ìwọ kò ní rí ibi rẹ̀ dànù.
She will not have miscarriage.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ọmọ inú rẹ yóò kún fún iná àti ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù.
Your child will be full of fire and Holy Spirit in Jesus' name.
Ìwọ aládùúà àti ìwọ ọmọ Ọlọ́run.
You prayerful one and child of God.
Gbọ́ májẹ̀mú àti ìlérí rẹ̀ tí ó dájú, tí kò lè yẹ̀ fún ọ nínú ìwé mímọ́.
Listen to his covenant and promises that is sure, that can never change for you in the Holy Scripture.
Jeremiah 20 verse 11.
Jeremiah chapter 20 verse 11.
Jeremiah 20 verse 11.
Jeremiah 20 verse 11.
Ṣùgbọ́n Olúwa ń bẹ lọ́dọ̀ mi bí akọni ẹlẹ́rù.
Amen. Òtítọ́ mà, Ọlọ́run ló ń bẹ pẹ̀lú ọkùnrin yìí tí ò jẹ́ kí ìyàwó rẹ̀ kó rí pa.
It is God that was with this man that hinder his wife from killing him.
Ẹ kàwé mà nítorí náà.
Nítorí náà, àwọn tí ń ṣe inúnibíni sí mi yóò ṣubú.
Àmín.
Wọn kì yóò lè borí.
Àmín.
Ojú yóò tì wọ́n gidigidi.
Àmín.
Nítorí pé wọn kì yóò ṣe rere.
Àmín.
Ìtìjú láéláé wọn tí a kì yóò gbàgbé.
Àmín. Àmín.
But the Lord is with me as a mighty, terrible one. Therefore, my persecutors shall stumble, and they shall not prevail. They shall be greatly ashamed, for they shall not prosper.
Amen.
Their everlasting confusion shall never be forgotten.
Amen. Ọ̀rọ̀ yìí ló ṣẹ nínú ayé ọkùnrin tí ìyàwó rẹ̀ fẹ́ pa yìí.
It is this word that was fulfilled in the life of the man his wife wanted because he couldn't make it.
Torí kò rí ṣe. Ní ìgbà tí ìyàwó ti jẹ́wọ́ tán, ó wí fún un pé ní ọjọ́ mìíràn máa gbọ́ ọ̀rọ̀ rere tí pásítọ̀ rẹ̀ bá bá ọ sọ.
After the wife confessed, told him that next time, listen to your pastor.
Ìyàwó rẹ̀ sì kú.
And the wife died.
Àdúrà mi rè fún ọ.
Here is my prayer for you.
Ẹnikẹ́ni tí wọ́n yàn tì ọ́ láti jọba òkùnkùn, láti wá ba iṣẹ́ rẹ jẹ́, láti wá da ilé rẹ rú, tàbí láti wá gba ẹ̀mí rẹ, ní orúkọ Jésù, mo gbàdúrà pé ọ̀rọ̀ Ọlọ́run tí ń bẹ nínú ìwé Job orí 5 ẹsẹ̀ 12 tí ó wí pé ó yí ìmọ̀ àwọn alárekérekè po, bẹ́ẹ̀ ni ọwọ́ wọn kò lè mú ìdáwọ́lé wọn ṣẹ.
Whoever is appointed to you from the kingdom of darkness to destroy your work, to destroy your home, or to take your life. In Jesus' name. I pray that the word of God that is in the book of Job, chapter 5, verse 12, that says, He disappointed the devices of the crafty, so that their hands cannot perform their enterprise.
Mo sọ lórúkọ Olúwa, ìyàwó òkùnkùn, ọkọ òkùnkùn kò ní rí iṣẹ́ ibi jẹ́ fún ọ
I say it in the name of the Lord. The demonic wife, demonic husband will not deliver evil message to you.
ní orúkọ Jésù.
In Jesus' name.
Ẹnikẹ́ni tí òkùnkùn ti yàn
Wherever darkness have appointed from the kingdom of darkness to demote you or to kill you in Jesus' name.
láti jọba òkùnkùn, láti já ọ wálẹ̀, tàbí láti pa ọ́ ní orúkọ Jésù, iṣẹ́ ibi rẹ̀ kó dàdé lórí.
His evil work should go back on him.
Ìwọ kò ní ṣe pa ní orúkọ Jésù.
You will be unkillable in Jesus' name.
Ẹnikẹ́ni tí èṣù ti yàn tì ọ́,
Whatever the devil have appointed to you, the fire of the Lord should separate you in Jesus' name.
iná Ọlọ́run kó pín ín níyà ní orúkọ Jésù. Wo ẹnikẹ́ni tí ó mọ̀ wípé ibi tí òun dé lónìí pé iṣẹ́ àdúrà ni, ó gbé òun débẹ̀.
Behold, whosoever knows that where he got to today is the work of prayer that took him there.
Irú ẹ̀dá bẹ́ẹ̀ kọ́ ni ẹnìkan máa dá lẹ́kọ̀ọ́ kí ó má gbàdúrà mọ́.
Such creator is not the type of person someone will stop from praying.
Irú ènìyàn tí ó mọ̀ bẹ́ẹ̀ ní Daniel pé àdúrà ló ṣe.
It's the creator that knows that his prayer that did it is Daniel.
Ẹni tí ó mọ̀ pé àṣírí tí òun mọ̀ iṣẹ́ àdúrà ni.
He knew that the secret he knew is the work of prayer.
Nítorí náà, ìgbà tí òfin ọba wípé Ẹnikẹ́ni kò gbọ́dọ̀ béèrè ohunkóhun ní ọwọ́ Ọlọ́run
So therefore, when The law of the king says, nobody must ask everything from God, but from the king.
bí kò ṣe ní ọ̀dọ̀ ọba. Bí kò ṣe lọ́dọ̀ ọba.
But from the king.
Ènìyàn bíi Daniel wípé kí a má rí.
Somebody like Daniel said, never.
Ó ṣílẹ̀kùn rẹ̀.
He opened his door, started praying, and the prosecutor took him where he was praying for judgment.
Ó bẹ̀rẹ̀ àdúrà. Àwọn olùfisùn sì mú ní ibi àdúrà lọ fún ìdájọ́. Wọ́n sì jù sínú òkìnnìún.
And they put him inside the lion's den according to the law.
Gẹ́gẹ́ bí òfin Bíbélì wípé ní ijọ́ kejì ọba àti gbogbo àwọn olùfisùn dé ibi tí Daniel wà nínú ihò.
The Bible says, the second day, the king and the chiefs got to where Daniel were in the pit.
Ọba wípé jáde wá.
The king said, "Come out."
Ó sì jáde.
And he came out.
Daniel wípé
Daniel says,
oní Daniel orí 6 ẹsẹ̀ 22 and 23.
Daniel chapter 6, verse 22 and 23.
Ọlọ́run mi ti rán áńgẹ́lì rẹ̀, ó sì ti dí àwọn kìnìún náà lẹ́nu tí wọn kò fi lè pa mí lára, gẹ́gẹ́ bí a ti rí mi láláìlẹ́ṣẹ̀ níwájú rẹ àti níwájú rẹ̀ pẹ̀lú, ọba, èmi kò sì ṣe ohun búburú kan.
My God has sent his angel and has shut the lion's mouth, that they have not hurt me. For as much as before him innocency was found in me, and also before thee, O king, have I done no hurt.
Lẹ́yìn tí Daniel ti jáde, wọ́n gbọ́ ẹ̀rí ọba nítorí Daniel aládùúà.
After Daniel came out, hear the testimony of the king because of Daniel, the prayerful one.
Ẹ bá mi ka Daniel 6:26, Daniel 6:27 and 28.
Let me read Daniel chapter 6, verse 27 and 28.
Ó ń gbani. Yes.
Ó ń gbani, ó sì ń yọni, ó sì ń ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní ọ̀run àti ní ayé, ẹni tí ó gba Daniel là lọ́wọ́ àwọn kìnìún.
Ń gbani. Ó yọni. Bẹ́ẹ̀ni. Hallelujah.
Bẹ́ẹ̀ ni Daniel yìí sì ń ṣe rere ní ìgbà ìjọba Dárúsì àti ní ìgbà ìjọba.
Òtítọ́ bá ó yá.
He delivereth and rescueth, and he worketh signs and wonders in heaven and in earth, who hath delivered Daniel from the power of the lion.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ẹ̀mí máa gba ayé rẹ.
Holy Spirit will deliver your life.
Ó máa yọ ọ́ nínú ogun.
He will deliver you from battle.
Ó máa yọ ọ́ kò nínú àhámọ́.
He will deliver you from captive.
Ìwọ máa ní ìrírí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé rẹ, nínú iṣẹ́ rẹ, ní ilé rẹ, ní orúkọ Jésù.
You have the experience of miracles and signs in your life, in your business, in your house, in Jesus' name.
Ìwọ máa di ẹni ìgbàlà.
You become saved.
Olúwa àwọn olúwa ó máa gbà ẹ́ lọ́wọ́ àwọn olùfisùn.
Lord of Lords will save you from the prosecutors.
Ó máa gbà ọ́ ní ọwọ́ ogun ìdílé.
He will save you from the generational battle.
Ó máa gbà ọ́ lọ́wọ́ ègún ìran.
He will save you from generational curse.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ìwọ nígbẹ̀kẹ̀lé rẹ nínú Jésù Olùgbàlà.
Have your trust in Jesus the Savior.
Ó máa bá ọ ṣe kí o sì jẹ́ aládùúà.
He will help you. Be prayerful.
Nítorí àdúrà ní ọ̀pá Kírísítẹ́nì
Because prayer is the staff of a Christian to fight.
láti fi jagun. Ogun ayé kò ní borí rẹ.
Demonic battle will not overcome you.
Gbàdúrà yìí fún ọjọ́ 3.
Say this prayer for 3 days.
Àmì agbolé lára mi
The sign of the compound in my body
tí kì í jẹ́ kí ìran àti àlá kó ṣẹ.
that does not allow dream and visions to come true should clear off in Jesus' name.
Kó parẹ́ lórúkọ Jésù. Mo dẹ̀ gbàgbọ́ pé àdúrà yìí á ṣiṣẹ́ fún ọ.
And I believe that this prayer will work for you.
Àmín. Tí ẹnikẹ́ni tí ò bá ti fàyè rẹ̀ fún Jésù, ayé rẹ̀ fàyè rẹ̀ fún Jésù yóò sì gbà ọ́.
Amen. Everyone that is here to give their life to Christ, here is the chance. Surrender your life to Christ and he will save you.
Kó sì jẹ́ aládùúà.
And be prayerful.
Ogun ò ní borí rẹ o.
Battle will not overcome you. Amen.
Olúwa, mo jíṣẹ́ tó rán mi.
Lord, I deliver the message you sent me.
Gbogbo etí tó gbọ́.
Every ear that heard it, the compound sign you came from that is following you around should clear off in Jesus' name.
Àmì agboolé tó ti wá tó tẹ̀lé ọ kiri kó parẹ́ lórúkọ Jésù. Àmín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ràn wá lọ́wọ́.
Amen. Those of you supporting us, the Lord will bless you.
Ọlọ́run á bùkún fún yín. Ìjọ Resurrection Bible Church.
Resurrection Bible Church.
Ẹ kú ìmúrasílẹ̀ àjọ̀dún yín.
Well done for the preparation of your anniversary.
November 17.
November 17.
Ọlọ́run yóò gbọ́ àdúrà yín.
The Lord will answer your prayer.
Nàìjíríà kó wà lálàáfíà. Ogun State kó wà lálàáfíà.
Nigeria should be at peace. Ogun State should be at peace.
Yóò dára fẹ́ni kọ̀ọ̀kan.
Shall be well with each and everyone.
Rock City.
Rock City.
Kí Olúwa máa jọba níbẹ̀.
The Lord should keep reigning.
Lọ́sẹ̀ tó ń bọ̀, a ó pàdé ní agbára Ọlọ́run.
Next week, we shall meet by the power of God.
Orúkọ mi ni Olùṣọ́àgùtàn Raphael Adégbóyèga Táíwò JP, ti ìjọ Resurrection Bible Church.
My name is Pastor Raphael Adégbóyèga Táíwò JP of Resurrection Bible Church.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé.
The peace of God will dwell with you.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó pàdé 8:30 to 9 ní Wednesday.
Next week we shall meet 8:30 to 9 on Wednesday.
Àlàáfíà.
Peace.
Pè mí kí n gbàdúrà fún ọ.
Call me, let me pray for you.
Àmín.
Amen.